Pé ẹkú dédé àsìkò yìí nílé oko lẹ́yìn ọ̀dẹ̀ àti gbogbo tẹ́ bá ti ń láǹfààní àti wò wá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́. A wà ní olú iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó jẹ́ olú ìpínlẹ̀ sí ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí nílùú Ìbàdàn ní Àyílágbòde. Níbẹ̀ la wà, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èrò lẹ́yìn eléyìí tí wọ́n ń pè fún wípé ó ti tó gẹ́ o. Wọ́n pé alùbàtà kan kì í dárin o. Wọ́n nítorí pé àwọn ẹ̀ka kan níléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí wọ́n gbé kalẹ̀ pé kí wọ́n máa rí sí ìdigunjalè lórílẹ̀‐èdè Nàìjíríà létà mọ̀ sí Federal Anti-Robbery Squad. Wọ́n ní náà ni àwọn iṣẹ́ tí wọ́n ṣe ò tẹ́ àwọn lọ́rùn. Ìdí sì nu tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí tí wọ́n fi yà jáde tí wọ́n ń ké pé tó ó ti tó gẹ́, alùbàtà kan kì í dárin. Ó ti tó pé àwọn fẹ́ kí ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ àti gbogbo àwọn tó bá ní agbára láti fòpin sí ọ̀rọ̀ àwọn tó jẹ́ SARS yìí kí wọ́n bá wọn fòpin sí i. Gbogbo wa débí náà nù lónìí òde yìí, ó gbèsè ń jẹ́ tọ́lọ́run. Òní kọ́ ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, òní ló jẹ́ bí ọjọ́ kẹrin sí karùn-ún tí ìfẹ̀hónúhàn yìí ti bẹ̀rẹ̀. Kì í ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan, jákèjádò gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ mọ̀ bá wa ká lọ láti mọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ yìí sọ̀rọ̀ láti mọ̀ kí gan ni ẹ̀dùn ọkàn wọn àti kí gan ló fà á tí wọ́n fi pé àwọn fẹ́ kí SARS kó mọ̀ sí ní Ọ̀yọ́. Adésínà Òkìkíọlá ló kọ ẹ̀kú ìgbà.
We are not going for, we are not going anywhere.
They are public servants. They are supposed to protect us. Instead, they are brutalizing us. We've been making this happen. We've been protesting over years now. Nothing has happened to it. Instead, they are scoping us that they will do something about it. They will do something about it. But this time around, we are not backing up until our voice is heard.
And we are here at the governor's office in Ibadan, Oyo State. A lot of people have trooped out in Ibadan and Oyo State that there must be an end to SARS, that there is state anti-robbery squad, that there should be an end to it. There should be an end to brutality. Enough of killing our youth, enough of killing our future leaders. As you can see, a lot of people, they are aggressively protesting that there should be an end to SARS. My name is Kuku Damilola. Join us as we are going to be interviewing all the youth here as they are going to be telling us what exactly is their opinion, what exactly do they want the government to do for them. Continue to stream.
Yeah. By the